A kí ẹ̀yin olùgbọ́ wa káàbọ̀ sí òní ọjọ́ ajé tí í ṣe ọjọ́ 14 nínú oṣù ìkẹrin ọdún 2025. Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Tó jẹ́ ọjọ́ ajé àkọ́kọ́ ní ọ̀sẹ̀ ìjìyà, ọ̀sẹ̀ mímọ́ ti ìjọ Ọlọ́run àti Kristi. Ògo ni fún orúkọ Olúwa pé a tún rí ti ọdún yìí o.
Olúwa ẹ ṣé o.
Àwa gbàdúrà wípé bí a ti rí ọ̀sẹ̀ mímọ́ yìí, ọ̀sẹ̀ náà, ohun gbogbo nípa ayé wa yóò túbọ̀ ṣe rere o.
Àmín Jésù.
Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a ó máa gbé yẹ̀wò lónìí sọ wípé Bàbá, ṣe orúkọ rẹ lógo. Bàbá, ṣe orúkọ rẹ lógo. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a gbé orúkọ rẹ ga sí yìn ọ́ nítorí pé ẹ dára sí wa.
Olúwa ẹ ṣé o.
A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin Ọlọ́run tó ń kà wá yẹ fún ọjọ́ dáradára yìí àti láti tún pín ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ lórí ìkànnì yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti fẹ́ wo ọ̀rọ̀ náà, Ọlọ́run ìṣelógo wa, ṣe ara rẹ lógo.
Àmín.
Bá wa sọ̀rọ̀.
Àmín.
Mí sí wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. A ó máa kà láti inú ìwé ìyìn rere Jésù Kristi tí a tọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 23. Jésù sì dá wọn lóhùn wípé, wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Lóòótọ́, lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe pé wóró àlìkámà bá bọ́ sí ilẹ̀ tí ó bá sì kú, ó wà òun nìkan. Ṣùgbọ́n bí ó bá kú, á sì so ọ̀pọ̀lọpọ̀ èso. Ẹni tí ó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọnù. Ẹni tí ó bá sì kórìíra ẹ̀mí rẹ̀ ní ayé yìí ni yóò pa á mọ́ títí fi di ìyè àìnípẹ̀kun. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, kí ó máa tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò sì wà pẹ̀lú. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, òun ni Baba yóò bu ọlá fún. Nísinsìnyí ni a pọ́n ọkàn mi lójú. Kí ni èmi ó sì wí? Baba, gbà mí kúrò nínú wákàtí yìí, ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe wá sí wákàtí yìí. Baba, ṣe orúkọ rẹ lógo. Nítorí náà, ohùn kan ti ọ̀run wá wípé, èmi ti ṣe é lógo ná, èmi ó sì tún ṣe é lógo. Nítorí náà, ìjọ ènìyàn tí ó dúró níbẹ̀ tí wọ́n sì gbọ́ wípé àrá ń sán, àwọn ẹlòmíràn wípé áńgẹ́lì kan ni ó ń bá sọ̀rọ̀. Jésù sì dáhùn wípé, kì í ṣe nítorí mi ni ohùn yìí ṣe wà, bí kò ṣe nítorí yín. Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé, nísinsìnyí ni a ó sì lé aládé ayé yìí jáde. Àti èmi, bí a bá gbé mi sókè kúrò ní ayé, èmi ò fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. Ṣùgbọ́n ó wí èyí, ó ń ṣàpẹẹrẹ irú ikú tí òun ò kú. Nítorí náà, àwọn ìjọ ènìyàn dá a lóhùn wípé, àwa gbọ́ nínú òfin pé Kristi wà títí láéláé. Ìwọ á sì wípé a kò lè ṣàì má gbé ọmọ ènìyàn sókè. Ta ní í ṣe ọmọ ènìyàn yìí? Nígbà náà ni Jésù wí fún wọn pé, nígbà díẹ̀ sí i ni ìmọ́lẹ̀ wà láàrin yín. Ẹ máa rìn nígbà tí ẹ̀yin ní ìmọ́lẹ̀, kí òkùnkùn má ṣe bà lé yín. Ẹni tí ó bá sì ń rìn ní òkùnkùn kò mọ ibi tí ó ń gbé lọ. Nígbà tí ẹ̀yin ní ìmọ́lẹ̀, ẹ gba ìmọ́lẹ̀ gbọ́ kí ẹ lè jẹ́ ọmọ ìmọ́lẹ̀. Nǹkan wọ̀nyí ni Jésù sọ, ó sì jáde lọ, ó fi ara pamọ́ fún wọn. Ó ti fọ́ wọn lójú, ó sì ti ṣe àyà wọn le, kí wọ́n má bàa fi ojú wọn rí i, kí wọ́n má bàa sì fi ọkàn wọn mọ̀, kí wọ́n má bàa sì yí padà, kí èmi má bàa mú wọn lára dá. Nǹkan wọ̀nyí ni Àìsáyà wí nítorí tí ó rí ògo rẹ̀, ó sì sọ̀rọ̀ rẹ̀. Síbẹ̀ ọ̀pọ̀ nínú àwọn olórí gbà á gbọ́ pẹ̀lú, ṣùgbọ́n nítorí àwọn Farisí wọn kò jẹ́wọ́ rẹ̀, kí a má bàa yọ wọ́n kúrò nínú sínágọ́gù, nítorí wọ́n fẹ́ ìyìn ènìyàn ju ìyìn tọlọ́run lọ. Jésù sì kígbe, ó sì wí pé, ẹni tí ó bá gbà mí gbọ́, èmi kọ́ ni ó gbàgbọ́, ṣùgbọ́n ẹni tí ó rán mi. Ẹni tí ó bá sì rí mi, ó rí ẹni tí ó rán mi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ náà ni ó sọ wípé Bàbá, ṣe orúkọ rẹ lógo. Bàbá, ṣe orúkọ rẹ lógo. Láti inú ibi tí a kà yìí, gbólóhùn yìí jẹ́ èyí tí ó jáde láti ẹnu Jésù Kristi Olùgbàlà. Ọ̀rọ̀ ìyanu tí ó wá jẹyọ lẹ́yìn tí Jésù sọ ọ̀rọ̀ yìí ló ṣàfihàn ìpinnu Jésù láti mú èrèdí pàtàkì ìwáyé rẹ̀ ṣẹ. Ohun tí a gbọ́ láti ọ̀run wá tún túmọ̀ sí láti fún àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí ní ìṣírí Jésù mọ̀ pé òun gbọ́dọ̀ san ìfarajì ńláńlá títí kan ìfaradà ìdálóró nípa ti ara, ìrora gbígbóná janjan àti ikú ìtìjú lórí àgbélébùú. Èyí tó pọn dandan kí ó bá lè yọrí sí ìgbàlà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí yóò sì mú ògo wá fún orúkọ Ọlọ́run. Nítorí náà ni ó ṣe pé àwọn olùgbọ́ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àti nítòótọ́ gbogbo wa pẹ̀lú àti àwa tí à ń sọ̀rọ̀ àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láti gbàgbọ́ nínú rẹ̀. Bàbá, ṣe orúkọ rẹ lógo. Jésù lẹ́yìn ìgbà tí ó mọ̀ pé òun ti ṣe iṣẹ́ tí òun wá ṣe láyé, ó ti mú èrèdí ìwáyé rẹ̀ ṣẹ, ó sì mọ̀ wípé àkókò ti wá tó láti san ìdíyelé ńláńlá, pàápàá jùlọ ìdálóró ikú, ìfìyàjẹni, ìpọ́nilójú, débi pé ó mọ̀ wípé àkókò láti lọ sí orí àgbélébùú ó ti tó, pàápàá jùlọ bí a tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mímọ́ tí ń tọ́ka sí ọ̀sẹ̀ ìjìyà Jésù lónìí. Èyí ń tọ́ka sí pé Jésù mọ̀ wípé àkókò náà ti tó. Ó wá sọ wípé Bàbá, ṣe orúkọ rẹ lógo. Ṣùgbọ́n ògo ni fún orúkọ Ọlọ́run.
Hallelujah.
Torí pé Ọlọ́run kò fìgbà kan fi Jésù sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kété tó sọ̀rọ̀ yìí ni gbólóhùn jáde látòkè náà láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ní ẹsẹ̀ 28 yẹn náà ní gbogbo ẹ̀ wà wípé àá ọmọ, fọkàn rẹ balẹ̀, mo ti ṣe orúkọ mi lórí rẹ náà. Nítorí pé Ọlọ́run ti ràn án lọ́wọ́, Ọlọ́run ti ró lágbára, Ọlọ́run ti fún un ní ẹ̀mí àti agbára ìfaradì ohun gbogbo tó là kọjá nínú ara lákòókò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ó wá kókó lọ parí rẹ̀ lórí àgbélébùú. Ọlọ́run wa tó fi dá lójú pé fọkàn balẹ̀, mo wà pẹ̀lú rẹ, mo tún máa tún ṣe lógo lẹ́ẹ̀kan sí i.
èmi wà pẹ̀lú rẹ, màá tún ṣorúkọ mi lógo.
Gbólóhùn yìí wà fún àwa náà.
Bẹ́ẹ̀ni sà.
Àti àwọn olùgbọ́ wa tí wọ́n ń wò wá. Bàbá ń ṣe ara rẹ̀ lógo, kò sì síwọ́ iṣẹ́. Ọlọ́run yin ara rẹ̀ lógo, ó sì tún ṣetán láti tún ṣe kíni, láti tún yìn ín lógo sí i. Lọ́nà wo ni ó gbà ṣe? Ṣe bí nínú tá à ń là kọjá iná ni. Torí nínú là kọjá Jésù lákòókò yẹn ni gbólóhùn yìí ti jáde sí pé ọmọ, fọkànbalẹ̀, mo ṣetán láti yin ara mi lógo lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ará nínú Olúwa, Jésù yóò ṣera rẹ̀ lógo nínú ayé rẹ̀.
Àmín.
Ohunkóhun tó wù ká máa là kọjá tàbí ohun tó wà níwájú wa tó ń dẹ́rù bà wá, Jésù ṣetán láti ṣera rẹ̀ lógo nínú rẹ̀. Ìlà kejì tó tún wà nínú ibi tá a kà ní fífi ìgbàgbọ́ sínú Kristi yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ó pera rẹ̀ lónígbàgbọ́ ṣùgbọ́n tí ò lè jẹ́wọ́ Kristi lójú korojú. Torí ìdí wo? Àwọn àǹfààní tó wà nínú ipò kan tàbí àwọn ìgbéga kan tó ní láti jẹ́ wípé o gbọ́dọ̀ fara rẹ jìn tàbí kó kí àwọn àǹfààní kan kó nù ọ́ torí pé ò kì í ṣara wọn. Nítorí ìdí èyí, ẹlòmíì á wò pé tí n bá sọ pé ọmọlẹ́yìn Jésù ni mí, wọn ò ní fi mí sípò yìí, wọn ò ní fi ipò àṣẹ yìí fún mi. Á wá ti torí rẹ̀ adákẹ́jẹ́.
Àwa ní ò sí ń bẹ̀, oníbò náà ṣe pín.
Torí ìdí èyí, ẹ jẹ́ kí Jésù ó sọ wípé ohun tó fọ̀ jáde sí òyìn kì í ṣe torí tòun bí kò ṣe torí àwọn tó wà ń bẹ̀ wípé Olúwa ti ṣe ológo pé èmi ò ní fi ọ́ sílẹ̀. Ẹni tó bá rò wípé òun máa rẹ̀ ọ́ ba, èmi ti gbé ọ ganá, èmi sì ṣe ọ́ ní ènìyàn pàtàkì. Mo fẹ́ sọ fún ọ, ìdánilójú wà pé tó o bá ti jẹ́ ọmọ lẹ́yìn Kristi, ènìyàn pàtàkì ni ọ́, ó níye lórí púpọ̀. Ọlọ́run sì ń ṣe ra rẹ̀ lógo nínú ayé rẹ̀. Ohunkóhun tó lè dàbí ìpèníjà tàbí ìdènà sí àṣeyọrí rẹ̀, má fojú bẹ̀ wò wípé àbí Jésù kọ̀ ẹ́ sílẹ̀. Nínú nǹkan yẹn, Jésù fẹ́ ṣera rẹ̀ lógo tí ìwọ bá lè fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́, tó o ṣẹ́ ìgbàgbọ́, tó sì bojú wẹ̀yìn láti sọ wípé èmi náà ṣiyèméjì. Lórúkọ Jésù, ìgbàgbọ́ ò ní bọ́ sọnù nítorí ipò lọ́wọ́ rẹ̀.
Àmín. A jẹ́ pé ká kúkú sọ wípé kọ́kọ́rọ́ tó ṣì ṣe lógo Ọlọ́run fún ayé ènìyàn láti rí ògo Ọlọ́run, ìtànṣán ògo rẹ̀, kọ́kọ́rọ́ yẹn ni gbígbàgbọ́ nínú Jésù.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Láì bá sí ìgbàgbọ́ nínú Jésù, Ìṣelógo ò tí ì lè wá.
ìṣelógo ò lè wá.
Ìdí nìyẹn tá a fi wá ń gbà wá níyànjú lónìí wípé gba Jésù lólúwa, fìgbàgbọ́ rẹ sínú rẹ̀.
Ká lè jọ jẹ adùn ìṣelógo rẹ̀ nínú ayé yìí àti láyé tí ń bọ̀.
Àti ní ọ̀run.
Bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé Ọlọ́run ìṣelógo ni ọ́, ó sì ṣèlérí ìṣelógo rẹ̀ fún wa. A bẹ̀ ọ́ àti àwa àti àwọn tí ó ń wò wá tí wọ́n sì ń gbọ́ wa, ṣe ara rẹ lógo nínú ayé wa.
Àmín.
Ohun tí ó wù ká lè máa là kọjá, Bàbá, ó yá la ibẹ̀ kọjá.
Àmín.
Lórúkọ Jésù Kristi, Ọlọ́run, la ibẹ̀ kọjá.
Àmín.
Yìn ara rẹ lógo.
Àmín Jésù.
Jẹ́rìí ara rẹ.
Àmín.
Gbógo rẹ jáde.
Àmín.
Ní ayé yìí àti ní ìjọba rẹ, Olúwa, jẹ́ kí ògo rẹ kó fara hàn láyé wa.
Àmín.
Nítorí tí a gbàgbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.